Ọ̀jẹ̀tọ́lá on the beat. Àyìndé Onímọ̀lẹ̀, ó yá. Orí mi sinmi lọ, orí mi sinmi lọ, orí mi sinmi lọ, orí mi sinmi lọ. Mò ń ròde ayòyè, orí mi sinmi lọ. Ẹni ọmọ yẹn ni wọ́n máa bọ̀ wálé ra o. Èèyàn tí ọmọ bá lù mọ́ kí wọ́n máa bọ̀ lọ́nà ẹ̀rìn ẹ̀rìn ẹ̀rìn. Ọ̀jẹ̀tọ́lá. Ẹni tí ọba máa yá Àyìndé Ẹ̀dùn ọyẹ́ máa bọ̀ wá kó sówó. Èmi Tọ́lá Ọ̀jẹ̀rẹ̀ akéwì Yorùbá pátápátá ṣẹ́ mẹ́rin ṣẹ́ inú ògbóhùn erin bí erin tí ń fọ́n ni ẹ ọmọ sá ẹ ò jí ọlọ́bẹ̀ wò. Ọ̀jẹ̀tọ́lá. Nígbà tẹ́ ò mọ̀ mí o ṣé bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi bí mo kúkú ṣe ń sọ Àyìndé Ẹ̀dùn ọlọ́jẹ̀ ọmọ bàbá tí ń jẹ́ Látúndé. Ọmọ Látúndé olórin Àyìndé bí ajá láwọn ajágbó gbàgbó mọ́mọ́ aláwọn akàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bàbá Àkàndé o àwòkọ́ ọ̀jẹ̀ bámọ́ tuntun aláwọn bẹ́ẹ̀ ń gbé bàbá ní kọ́kọ́ orúkọ. Àyìndé ọ̀jẹ̀ wọn làwọn lóní ọ̀la bí ṣe lẹ́gùn kíkí olóbùrọ̀ ọjọ́ tẹyẹkẹyẹ nínú gbogbo ẹyẹ. Iṣẹ́ tá a fi rán kú sóhun sani kíkọ́ jẹ̀bọ̀ ìyá fi rán kálá máa gbó sani kó jókòó èèyàn. Àyìndé Ẹ̀dùn iṣẹ́ tá a fi rán lékeleke ó dídẹ́rẹ́ ọgbọ́dọ̀ jẹ́.